Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ fún ọ, tí àwọn irúnmọlẹ̀ sì ń ṣàlàyé fún mi tó ń jẹ́ kó yé mi, ẹni tó pè níyàwó rẹ̀ yìí, ó ti bí ọmọ 13 síbì kan tẹ́lẹ̀, kò sì lè bí nǹkan kan fún ọ. Ẹ lè gbọ́ pa, kò lè bí nǹkan kan fún ọ. Ìdí nù tẹ́ fi ń wọ́mọ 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 tẹ́ ẹ rí o, ẹ lè rí o.
Ẹ má bínú sá, bóyá ẹ ṣe àbí bóyá kí ni ẹ ṣì mí gbọ́. Ìyàwó mi tí mò ń sọ̀rọ̀ nípa ẹ̀ kò tí ì pé ọmọ 20 ọdún. Báwo wá ló ṣe fẹ́ bímọ 13? Àbí ọmọ mẹ́ta lè fẹ́ sọ ni? Àti pé kò tí ì bímọ rí.
Ọmọ mẹ́ta kọ́ o, márùn márùn àtẹ̀yọ mẹ́ta.
Ọmọ 13.
Bẹ́ẹ̀ ni, ọmọ 13 ló. Wọ́n wo wọ́n lọ tẹ̀nú tẹ̀nú dáadáa, tẹ̀nú dáadáa.
Ó ti bímọ rí.
Ó ti bímọ rí, ọmọ 13 ló ti bí. Ìdí nù tẹ́ fi ń wọ́ ọmọ tẹ́ rí o, kò lè bí nǹkan kan fún ọ.